Ẹ la etí yín lọ.
Open your ears and listen, please.
Ìgbàgbọ́ ló bí ìgbàlà.
Faith gives birth to salvation,
Ìgbàlà bí ìwà mímọ́.
And salvation begat holiness.
Láì ní ìgbàgbọ́,
Without faith,
o ò lè rí ohunkóhun gbà lọ́wọ́.
you cannot receive anything from God.
Ohun tó ṣe mí láàánú lọ́pọ̀lọpọ̀ pé àwa táwọn wàásù ìgbàgbọ́, ìyà ìgbàgbọ́ ń jẹ wá.
It is so painful that those of us that are preaching faith, we are suffering from lack of faith.
Yẹ́nì rẹ̀ ó rọrùn láti ka ní ọkọ̀ ọdún Bíbélì, kò rọrùn láti ṣe.
How do you know it is so easy and convenient to read the things that are written in the scriptures, but then to practice it becomes a burden?
Àdúrà mẹ́ta péré la máa gbà.
We are going to go into three prayer points.
Ṣùgbọ́n mo fẹ́ pọ̀ kankan sí ọ ní ọ̀.
But then I want to vomit something into your chest.
A ó lè dánwò ní kété tá a bá parí ẹ̀.
And immediately we finish the prayer, we're going to go ahead and test it.
Bí Mósè ṣe bá Ọlọ́run rìn tó.
Moses walked with God so much,
Mósè ò gba Ọlọ́run tọkàntọkàn. Kò gba Ọlọ́run tọkàntọkàn.
but believed God wholeheartedly.
Ọlọ́run jẹ́rìí Mósè pé ọ̀rẹ́ mi.
God vouched for Moses as a friend.
Kò sí onígbàgbọ́ bí rẹ̀, kò sẹ́ni bí ọkọ Ọlọ́run bí rẹ̀.
That there is nobody that can be compared to Moses.
Mósè ò gba Ọlọ́run gbọ́.
But Moses didn't believe God wholeheartedly.
Bàbá olùfẹ́.
Our beloved, you have to believe me.
Wàá rí pásítọ̀ tí ń gbàdúrà fáwọn aláìsàn.
You will see a pastor praying for the sick folks, and the sickness is in his own vehicle.
Táìsàn lọ. Nínú mọ́tò tiẹ̀. Oríṣiríṣi tablet.
And you will find myriads and countless types of tablets.
Because kò gbàgbọ́.
Torí pé he did not believe.
A fi ìgbàgbọ́ sí òkè àwọn kan nídìí.
Faith can uproot and move mountains in the life of some people.
Kò dẹ̀ ṣiṣẹ́ fáwọn.
But then it is not working for us.
Ẹ jẹ́ kí n bá sọ̀tọ̀ lọ.
Let me tell you the basic truth.
Ọlọ́run ò ní ṣe nǹkan torí kò lè gba àdúrà mi lónìí o.
God will not do anything in this place today because you can pray.
Ọlọ́run máa ṣe ìyanu torí pé o gbàgbọ́.
God will do wonders because you believe.
In fact, tí bá lọ orí òkè bá mi ti máa wọ ẹ̀wọ̀n tó ń bá pè àbá àwọn ọmọ wọn.
At times, if I go to the mountains and I see people dictating praise, I will just keep looking at them.
Bíbélì ní láìsí ìgbàgbọ́, ẹnikẹ́ni ò lè wu Ọlọ́run.
The Bible says without faith, you cannot please God.
Tó bá jẹ́ pé nígbà tí òdodo ìwà mímọ́ èèyàn mọ̀fọ́.
If by our righteousness, our holiness cannot achieve anything, Abraham believed.
Abrahamu gbàgbọ́. A sì kà sí òdodo.
It was counted for him as righteousness.
Tí o bá lè gbàgbọ́.
If you can believe, if you can just believe, all things are possible.
Tí o bá lè gbàgbọ́. Ohun gbogbo ní ṣíṣe. Tí màá sọ fún ẹ pé
If I tell you that today,
lónìí, ó gun mọ́tò kílẹ̀ òtó sùn.
you will drive a car before the dawn of the day.
Èmi tí mo jẹ gbèsè.
Ah, me that I'm indebted.
Amen.
Amen.
Ẹ wò mí.
Look at me.
Gbogbo ẹ̀ tẹ́ jókòó yẹn, dìde wò mí.
Those of you that are seated, kindly stand up and look at me.
Sẹ́pẹ̀ ìgbàgbọ́ ò ní ìdàgbà.
Ah, do you know faith does not require prayer?
Wọ́n sọ pé Abraham gbàdúrà.
Ah, they didn't say Abraham prayed.
Ó gbàgbọ́.
He believed.
Kò ní ìdàgbà.
He didn't need prayers.
Tó ẹ kọ́ fẹ́ fi ìgbàgbọ́ gbàgbọ́ lọ́wọ́.
If you want to receive something from God by your faith,
Ok, tí bá sọ pé ẹ̀yin náà wọlé olówó kọ́kọ́dà ẹ̀dẹ̀ jáde ẹ̀ ti lóyún, kò ní ìdíkọ̀ lọ́kùnrin kò tó máa pè.
If I said those of you that are trusting for fruit of the womb come out and I said now you are pregnant, you don't need to go back and pray.
Tó o bá ti gbàgbọ́, àwọn tí mo pè ó jẹ́.
If you pray, you have spoiled that faith.
Wàá gbé ọkẹ́ lérí ọ̀rọ̀ tó sọ pé olóyún.
You will put your heart, your faith, the totality of your being on that word that was spoken.
Wàá jẹ́ kí inú ẹ máa feel pé olóyún.
And you will feel right within you as if you can feel the fetus moving.
Ìgbàgbọ́ nìyẹn.
That is faith.
Abrahamu àti Sarah wọ́n ti ṣe ìkómọ Isaac kí wọ́n tó bí.
Abraham and Sarah had already conducted the christening ceremony of their baby before they gave birth to Isaac.
Adéyàn fi màálù màálù Odidi ńlá kan ṣe èèyàn mẹ́ta lálejò.
If somebody can kill a whole cattle to welcome three individuals,
Ìdáná pé nípa ìgbàgbọ́ àwọn ọmọ Ísírẹ́lì, Ọlọ́run ṣòwò àdánù lórí wọn.
Do you know by faith of the children of Israel, God ran at a loss over them?
Ask me why.
Ẹ béèrè pé kí ni ìdí o?
Ọmọ 3 million jáde ní Íjíbítì.
He took 3 million souls out of the land of Egypt.
Ó mẹ́yàn méjì délẹ̀ ìlérí.
Only two people made it to the promised land.
Bàbá ló wà dánù.
It is a great loss.
Torí pé wọn ò gbàgbọ́.
Because they never believed.
Àwọn kan kú nítorí kíkùn.
Some people died because they murmured.
Ìgbàgbọ́ rẹ yóò ṣí òkè nídìí.
Your faith will move mountains if you can believe.
Bí o bá lè gbàgbọ́. Bí o bá lè gbàgbọ́.
If you can just believe.
Hebrew chapter 1 verse 17.
Hébérù orí ìkíní ẹsẹ̀ ìkẹtàdínlógún.
Just shall live by faith.
Olódodo yóò yè nípa ìgbàgbọ́.
Not by prayer.
Kì í ṣe nípa àdúrà.
Not by what?
Kì í ṣe nípa àdúrà.
Not by fasting.
Kì í ṣe nípa àwẹ̀.
By faith.
Nípa ìgbàgbọ́.
By faith.
Nípa ìgbàgbọ́.
By faith.
Nípa ìgbàgbọ́.
Ẹ jẹ́ bẹ́ẹ̀ ìgbàgbọ́ àkọ́kọ́ o.
Let me test you with this.
Ẹ̀yin wo lẹ ń fẹ́ promotion fi sẹ́yìn?
How many of you want promotion at your place of work?
Ok, ọ̀dà lọ́jọ́ Monday.
On Monday you say great.
God bless you. Faith. Faith.
Ìgbàgbọ́.
Ọlọ Abraham, mú ọmọ rẹ.
Abraham, Bring your son.
Lọ fi rúbọ fún mi.
Go and sacrifice him on me.
Kò ṣẹ̀ṣẹ̀ lọ pray.
He didn't go to any mountain to pray.
Ẹ̀kọ́ lọ́mọ ọmọ pé ọkẹ́ náà ni.
Ah, God, you know I have just one son.
Ọmọ pé ọkẹ́ yẹn lórí kó tó sọ fún mi.
He knew he had a single child before he asked him to offer him as a sacrifice.
Ó dẹ̀ gbàgbọ́.
And he believed.
Ó dẹ̀ mú lọ.
And he took him.
Ṣé ẹ mọ kíní kẹta Abraham ní?
Do you know one thing that Abraham had?
Ó mọ̀ pé Ọlọ́run ò lè sọ pé kó wọ́n pa.
He knew that God can never ask him to kill the child.
Ó mọ̀ pé Ọlọ́run ò lè sọ bẹ́ẹ̀.
He knew that God will not say that.
Ó dì lọ́wọ́, dì lẹ́sẹ̀.
How he tied him, tied the hands and the legs.
Ó gbé ọ̀bẹ kó gbé sí lọ́wọ́.
And he took the knife, he was about slaughtering the boy.
Abraham.
Abraham,
Kì í ṣe ìwà tó wù yìí ni mo wò.
I am not looking at your behavior.
Ìgbàgbọ́ ọkàn rẹ gan-an mo rí.
I am looking at the faith within your heart.
O ti jẹ́rìí mi pé mi ì ní jẹ́ o pa.
That you can bear me witness that I wouldn't allow you to kill him. Look ahead.
Mú àgbò tó wà bẹ́ẹ̀.
Pick that ram.
Fi dípò ọmọ náà.
Use it to replace the child.
Níwòyí ọ̀la.
This time tomorrow.
A fi ìgbàgbọ́ mú ọ wọ àyè ńlá.
Faith will take you to a great position.
Ìgbàgbọ́.
Faith.
Kí ló wé? Ìgbàgbọ́.
Faith.
Ìgbàgbọ́ náà ń sọ yìí.
This faith we're talking about.
Nígbà tí Pétérù gbàgbọ́,
When Peter believed,
ó ń rìn lórí òkun.
He was walking on the sea.
Omi di àpáta mọ́ lẹ́sẹ̀.
And the sea became a rock underneath his feet.
Ó dẹ̀ rìn lọ lórí ẹ̀.
And he was walking.
Àpáta ló ń tẹ̀.
He was stepping on the rock.
Torí Jésù ní àpáta ayérayé.
Because Jesus is the rock.
Òun ló ń tẹ̀ nínú omi yẹn.
He was stepping on him on the water.
Ní kété tí ọkàn rẹ̀ yẹ.
Immediately he lost focus.
Ó bẹ̀rẹ̀ sí rí.
He began to sink.
Ìgbàgbọ́ Hébérù mẹ́ta ni mo fẹ́ràn jù.
I love the faith of those three Hebrew children.
Wọ́n tún sọ fún ọba pé,
They told that king,
báyìí wọ́n Buhari o.
"Oh, Buhari, listen to this.
A ò ní sí ère tó gbé kalẹ̀.
We will not bow down to your graven image."
Jésù yìí ni mo gbàgbọ́.
I believe so much on this Jesus.
Iná tó dá yóò bà mí lẹ́rù.
We are not afraid or scared of this fiery furnace.
Mo nígbàgbọ́ nínú Jésù náà.
I believe in the Lord Jesus Christ.
Bí Jésù yóò bá ní mí gbà,
If Jesus will not deliver me, I will meet at the resurrection.
a ó pàdé ní àjíǹde olóòtú. Àìmọye yín lẹ̀ ń torí owó lọ yí ọkọ sí Ibrahim.
A lot of you change your name to Ibrahim because you want to win contract.
Wúrà àti fàdákà rẹ kò ní gbà ọ́, yóò dojú tì ọ́.
Your silver and gold will not deliver you, will bring shame upon you.
Joel ẹlòmíì jẹ́ nínú passport tí mú lọ Malaysia, Kàrímù ní ọmọ ẹgbẹ́ ọmọ
Some people bear Joel, but because they want to travel to Malaysia, their passport bear the name Karim.
Your eagerness will disappoint you.
Ẹ ìjáfáfá rẹ gan òun yóò dojú tì ọ́.
Stand up, look at me, stand up, look at me. Mo rẹ́ ní láìpẹ́.
I know you.
The highest one àwọn ọmọ owó lọ.
The worst you can do is go with your money.
Ìgbàgbọ́ láìsí iyèméjì.
Faith Without doubting.
Ìgbàgbọ́ rẹ ti tó.
Your faith is enough.
Tó o bá ní ìgbàgbọ́, wà ní àyà gan.
If you have faith, you will be so bold.
Àwọn wọnúwé Hebrew chapter 11.
If you look at the book of Hebrews chapter 11, you will see what faith can do.
Ẹ rí iṣẹ́ tí ìgbàgbọ́ ṣe bẹ̀. Wọ́n ní nípa ìgbàgbọ́ wọ́n gba àwọn ilé ọba. Àwọn àṣù ìgbàgbọ́, a ò jèrè ìgbàgbọ́ rárá.
We that we are preaching faith, we are not benefiting from that faith.
Nítorí àwọn ẹgbẹ́ gbogbo àwọn oníta wa, àdúrà la fi ń kọ́ àwọn ènìyàn, a ò fi ìgbàgbọ́ kọ́ wọn.
It is so surprising that we so-called prophet, we are teaching people to pray, we are not teaching them to exercise their faith.
Àsìkò mánà ti lọ. Àkókò ìgbàgbọ́ la wà yìí.
The time of manna is gone, gone and dusted. This is the time for faith.
Ìwà mímọ́ dá lóòótọ́.
Holiness is very, very good.
Láìsí ìgbàgbọ́, òfo ni.
Without faith, it is empty.
Tí ìgbàgbọ́ bá dàpọ̀ mọ́ ìwà mímọ́,
If faith will align and mix with your holiness, You will be valiant and powerful.
alágbára. Ṣùgbọ́n tó bá yọ ìgbàgbọ́ kúrò ní ìwà mímọ́,
But if you remove faith from your holiness, Your holiness will become death.
ìwà mímọ́ yóò di òkú. Ohunkóhun tí ò ti ní ìgbàgbọ́ wá, ẹ̀ṣẹ̀ ni.
Anything that is outside faith becomes sin.
Yeah. Kí ni ó san gbèsè tó jẹ lọ́dún yìí?
What will pay that your debt this year?
Kí ló máa fún ọ lọ́mọ?
What will give you child?
Ok, mo fẹ́ dán wò.
I want to test it.
Ẹ̀yin tẹ́ ní ilẹ̀ tí ò tí ì bílẹ̀ náà.
Those of you that have plots of land that are nothing on it, raise up your hand.
Tó parí, èmi ó fi ọwọ́ lé ọwọ́ ẹ̀.
Ah, before I finish, I will lay my hands on your hand.
Wọ́n mú ọwọ́ yẹn lọ sí orí ilẹ̀.
And you will take that hand to that land.
Ó dẹ̀ gbélé.
And you will put it on it.
Ó dẹ̀ gbé irúlé tó fẹ́ síbẹ̀.
And you will describe the manner of building you want. You will even put time on it.
By this so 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 time of this year,
Pé ní wò yí oṣù báyìí, ọjọ́ báyìí o.
mo kó wọnú rẹ bí.
I am moving into you this wonderful building.
Ó dẹ̀ wá ṣe ṣe.
And you will see it will be so.
Ó ṣe májì.
It is not magic.
God of 11th hour.
Ọlọ́run wákàtí 11.
Ìrètí tí pípẹ́ mẹ́ta àwọn onírè tó kó.
The three Hebrews had lost all hope.
Ẹ rántí o, inú iná ló ti bá wọn pàdé o, kì í ṣe lóde iná.
He met with them inside the fiery furnace, not outside of it.
Ó sọ iná di afẹ́fẹ́ fún Hébérù mẹ́ta.
He made the air, the fire, the fiery furnace to become air conditioned for the three Hebrews.
Ọlọ́run kì í ṣe nǹkan nínú ẹ̀rù.
God will not do anything in fear.
Ìgboyà lálàpẹ̀ ní ìgbàgbọ́.
It is great seriousness. When you have
Kò sí tí ó ṣẹlẹ̀.
Nothing will happen.
Pé àá mo máa làjà.
I will overcome.
2014 nígbà tí mo ní accident.
Ọbí ọdún 2 sẹ́yìn when I had an accident.
Ó kù 5 minutes náà accident.
And about 5 minutes to have that accident.
Spirit yẹn sọ pé mọ́tò yìí máa l'accident.
And that spirit told me, "You're going to be involved in an accident."
Mo á sọ pé orí mi ò ní kú.
And I said, "I will not die."
Bí mo sọ pé kẹ́kọ̀ọ́ kò ní l'accident.
Even if I said I will not have an accident, I said the person in there is a living soul.
Mo ní alààyè ló wà. Ìkànnì sáńgẹ́lì lẹ́nu.
Say, is he an angel?
Ìgbà tó láyà tó dé náà tó mọ̀ pé mi ò dá
When Elijah came, it was then they realized I was the one who drove the vehicle.
The just shall live by faith.
Àwọn olódodo yóò yè nípa ìgbàgbọ́.
Bí a bá gbin ohunkóhun.
Ohun sí ọ lọ́kàn tí o bá ní ìgbàgbọ́, wà á dálulẹ̀.
If anything is planted within you, if you don't have faith, it will become nothing.
Yeah. Wọ́n dá wà kó wà mí.
You know you are here.
Tí wọ́n bá ń sack ibi iṣẹ́ yìí, kò lè kàn ọ́.
If they are sacking in your place of work, it will never be your portion.
Ṣé o mọ̀ dí?
Do you know the reason?
Orúkọ rẹ̀ ṣe sack.
Your name is not sacked.
Promotion ni, abẹ́ promotion lórúkọ tiẹ̀ wà.
Or your name is under the promoted list.
Àlọ́ ayọ̀ sack.
And you are now scared that you will be sacked.
Wọ́n tó yẹ pé ìwọ ló tó máa fẹ́ tí sack yẹn sack letter.
You that will even sack those that are issuing the sack letter.
Bébi bá ń pa gbogbo èèyàn lórílẹ̀‐èdè, ebi ò lè pa orúkọ rẹ̀ débi.
If everybody in this nation, You are not seated.
Ó lè jókòó. Òkè la yẹ lọ́dún yìí.
Portion is at the top this very year.
Ọ̀dà ẹ̀yin tẹ́ wà lẹ́yìn ẹ̀, mo ní òkè ní ayé yìí.
And those at the right, I said, top is your own portion.
Please mo lè kó wá àwọn èèyàn wa.
Where did you bring
Mo ní òkè ní ayé yìí.
I said your portion is at the top.
Ẹ̀yà wa sọ̀tọ̀. Adébi tí iṣẹ́ wà.
We are now at the center of the assignment.
Gbogbo ẹ̀yin tí ẹ̀mí iyèméjì máa ń bá jiyàn. Tó máa ń dàrú àbò náwó ẹ̀ sókè.
Those of If you know you are here, you are always battling with double-mindedness.
Kò ju ẹnikẹ́ni lẹ̀.
How we are all concerned and affected.
Ẹ̀yin ẹni ẹ̀yin bá fẹ́ mọ́ tara yẹ yìí gán ni.
Don't deceive yourself, you are double-minded most of the time.
Iyèméjì, iyèméjì, náwó ẹ̀ òkè.
Double-mindedness, raise up your hand.
Ìwọ ṣe iyèméjì wọ. Ó ṣe iyèméjì jù.
Oh, you're not double-minded. Raise up your hand.
Ẹ òkè. Bá ní ká lọ gba mọ́tò ńlá ní ìṣẹ́lẹ̀ wọn pé ah, salary mi ò gbé.
If I say go and receive the very big car, you'll be thinking about your salary. Is it your salary that will buy you that?
Mo ti ọwọ́ bọnú kọ́kọ́rọ́ ọ̀run.
I put my hand into the keys of heaven
Mo ti ilẹ̀kùn àìgbàgbọ́ kan rẹ pa.
and I shut the door of unbelief in your life.
Mo ṣí ilẹ̀kùn ìgbàgbọ́ àyè fún ọ.
And I open the door to living faith for you right